Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ṣèyí Mákindé, àṣírí ẹni bí ò lè bò láéláé. Ó gbọ́, àṣírí ẹni bí kò lè bò, gbogbo àṣírí ẹ máa tú. Ẹ̀yin màmá bàbá, ẹni bí ní Ṣèyí Mákindé o. Èèyàn burúkú ayé àti ọ̀run ní Ṣèyí Mákindé. Lórí wípé Alhaji Oríyọmí Hamzat gbé àpótí ìbò, Ṣèyí Mákindé ní káwọn èèyàn kan fò kọ́ níṣó nílùú Ìbàdàn. Àwọn tí Ṣèyí Mákindé lò tó fi débẹ̀, ó wá ṣe kí ni, wá sọ wọ́n dohun àlòpatì. Gbogbo ẹ̀ láṣírí Ṣèyí ti tú. Mi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí ètò, ṣùgbọ́n kẹ́ wá gbọ́, kẹ́ lè túmọ̀ owó èèyàn tí Ṣèyí Mákindé jẹ́. Gbogbo wa la jọ gbọ́ awuyewuye tó ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta, tó ní Súrì ó ń ṣiṣẹ́ f'Oríyọmí Hamzat, tó ní tó lọ wọlé Súrì, tó ní kó lọ wó Àgídìgbò náà. Ah, ìkà ni Ṣèyí Mákindé o. Ah, tó bá jẹ́ pé Alhaji Oríyọmí Hamzat tó pariwo síta ni, ṣé mọ̀ pé wọ́n á ti wó Àgídìgbò? Tó bá yẹ pé Alhaji Oríyọmí Hamzat tó pariwo síta ni, ẹ̀yin màmá bàbá tẹ̀ ń wò mí, wọ́n á ti wó Àgídìgbò. Kẹ́ lè mọ̀ wípé àtúbọ̀tán Ṣèyí Mákindé kò lè dáa. Kẹ́ lè mọ̀ pé láti àtàrí Ṣèyí Mákindé dé ọmọ ìkọ́nú ẹsẹ̀, iṣẹ́ ibi ló kún bẹ́ẹ̀ tí kò ní àní-àní nínú. Súrì yìí ó pẹ́ láwọn tó lò tó fi dìbò tó fi wọlé o. Ọlá wípé àwọn yẹn wá ní wọn ò bá ṣe mọ́, Oríyọmí làwọn fẹ́ tẹ̀lé. Nígbà tó ti rí wípé ìkà ni, àlòpatì ló máa ń fa àwọn èèyàn ṣe, wọ́n tẹ̀lé Oríyọmí. Oríyọmí ni wọ́n tẹ̀lé, ló ní kọ́fòkọ́ níṣó, ló bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀sùn oríṣiríṣi sí wọn lẹ́sẹ̀. Ìjọ auxiliary náà ti rí wípé èèyàn burúkú ni Ṣèyí Mákindé, kì í ṣe ẹni téèyàn tẹ̀lé. Ìjọ yẹn l'auxiliary ti ní problem ní Nàìjíríà títí dé ní lẹ́yìn. Ìjọ tí Sunday Igboho, ẹ lọ béèrè wípé nígbà tí Ṣèyí Mákindé máa wọlé ìbò àkọ́kọ́, àwọn wo ló tì lẹ́yìn débẹ̀ tó fi débẹ̀? Ìjọ tí Sunday Igboho, owó baba Dami Igboho ṣá, tí bàbá ti rí pé olórí burúkú ni bàbá yìí o, kò ń ṣe ẹni téèyàn lè bá ṣe ni, bàbá yẹn ti dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Lórí òun àti bàbá yẹn ló ti jọ fà, ló ti ń bá Sunday Igboho fa wàhálà láìṣẹ̀ láìrò. Ẹni tí Ṣèyí Mákindé bá ti lò inú kó pa onítàn kó má sọ̀rọ̀ mọ́, kì í ṣe pé ó já okùn ẹ̀mí ẹ̀ o, kó pààyàn sáyé kẹ́ni yẹn má sọ̀rọ̀ mọ́, káyé má gbúròó ẹ̀ mọ́ ni mo mí ni o. Àbí kónítàn fẹ́ wọn lò gbà. Ẹ jẹ́ àjọ gbọ́ Zuri, ó yá.
Lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo alátìlẹyìn, dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo alátìlẹyìn. Ọ̀rọ̀ òṣèlú ni. Nígbà tí a ti wà pẹ̀lú Ṣèyí Mákindé àti 2015.
Ọ̀dàlẹ̀, betrayer.
Àkọ́tẹ́sí àwọlé.
Ní Ṣèyí Mákindé.
Nígbà tó di 2019, àpàdà contest wọlé. Ọlọ́run kọ́kọ́ jáwé olúborí ọwọlé, àṣejọba yẹn lọ. Nígbà tó di tí sáà yẹn tẹnubodò, àtúnpadà elect yẹn ní 2023. Ọlọ́run tó ṣe àmì àwọlé. So ṣàìdé ni ó pe ọ̀gá wa Alhaji Mukaila Lamidi Auxiliary pé iṣẹ́ ti yàtọ̀ o.
Ṣé ń gbọ́?
Àwọn ticket kan wà sí àwọn kò kún iṣẹ́ tẹ́lẹ̀ sí rè. Ticket ẹyọ kan ní à ń já fún ọkọ̀ kan, ẹni mọ́tò one each ticket ni ó gbà. Ó mọ wá kó ticket dé, ó ń lọ bí 15. Òpè kan láago wọn sàkó pẹ̀lú sírísì.
Ṣé ń gbọ́?
Ọ̀gá ní kò lè ṣe bó làwọn ṣe fẹ́ ṣe, bó làwọn ṣe fẹ́ tà fún àwọn eléyìí tí ò ní di sọlẹ́nu. Sọ pé wọ́n jẹ́ ká máa ṣe bí a ṣe ń ṣe tẹ́lẹ̀, tára fi dẹ àwọn ọmọ aráàlú àti dráìvà. Ìyẹn ní ọ̀gá sọ. Àdẹ̀kú òun bẹ́ẹ̀ ni mítò yẹn. Ibi ìjọ kejì ọ̀rọ̀ tẹ́ wáyé pé kọ̀ọ̀kan lọ resign, pé tọ́gọ́ bá resign, Tójú ẹ̀ bá rí, kó fara mọ́. So à ń bá lọ. Ìjọ tí wọ́n búra fún gangan ní May 29 ńlọ wá. À ń ṣe àjọyọ̀ yìí pé àwọlé gómìnà adáná àti gbogbo àti party lọ́wọ́ ní ọkọ̀ Ògúndé.
Ṣé ń gbọ́?
Wọ́n jẹ́ bá ọkọ̀ ẹ̀fì ìtẹ̀jẹ́ ní hòtẹ́ẹ̀lì ọ̀gá. Wọ́n kó gbá wọn káwọ́, wọ́n kó gbó anything, wọ́n kó gbogbo Ṣe wọ́n ṣe bó ṣe wù wọ́n.
Ọ̀sílẹ́yìn ò ṣẹ́ o. Ó lọ fi ṣiṣẹ́ bí o.
So àgbà ọkọ̀ àgbà balẹ̀ ẹ̀ lọ.
Ó dẹ̀ gbógun
So wọ́n gbéjọba fún secretary ọ̀gá, ìyẹn Wàsíù Ọmọlẹ́wà Tọ́mì, ó tẹ́wọ́ gbà. Wọ́n àwọn bíráàsì yòókù àtàwọn tá a jọ ṣiṣẹ́, wọ́n tẹ̀lé lọ. Ṣùgbọ́n èmi dúró pé nígbà tó ga ò lọ, èmi náà ò lè bá wọn ṣiṣẹ́ o. Àdẹ̀lọ́lé wa títí títí títí, wọ́n padà arrest ọ̀gá yẹn, wọ́n tì mọ́lé ìyẹn ọdún 3 sẹ́yìn. Àwa náà wà lù kó kálukú ń bá tiẹ̀ lọ. So ọdún 3 àti nǹkan kan sẹ́yìn láti jọ fira wálẹ̀. So kò ju bí oṣù 5 sí 6 lọ́sìn tí ọ̀gá Oríyọmí jáde. Àìjọ ṣiṣẹ́ fún wọn náà nígbà yẹn náà ni.
Ṣé ń gbọ́ o?
Ọ̀dà mo dẹ̀ wá darapọ̀ mọ́ wọn. Bí mo ti dára nìyẹn o. Ó sì ránṣẹ́ wá pé à ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ. Ìyẹn ọ̀túnba ọ̀rọ̀ tó yìí bù wá ìbákulẹ̀ SSF ọ̀rọ̀ wa pé ṣé bẹ́ẹ̀ ló yẹ kí n lọ, kí n wá ìlé wá o, mi ò lè wá. Ó yẹ dídí báyìí báyìí nìyẹn pé mi ò lè wá, ó fi mí lẹ̀ pẹ̀lú ibi tí mo wà lọ́wọ́ gbàdúrà wa. So ó tún padà wà ránṣẹ́ wá, tó bá rán wá gé pé tí mo bá kọ̀ tí mo lẹ́yìn tí máa tẹ̀lé nìyẹn, tójú mi bá rí kí n fara mọ́ o pé àwọn mẹ́sì mi dáhùn wọ́n lè ṣe fún sí mi rí wọ́n lè ṣe fọ́gà ní nǹkan kan náà, èmi ò tiẹ̀ kà sí tẹ́lẹ̀ kì í tọ́ wáyé pé àwọn mẹ́sì mi dáhùn fún kìnnì. So sá lọ, ó tẹ̀ tí ń gbó sí sí bí kí wọ́n sọ pé wọ́n ní DSS ọmọ wa mi kí wọ́n ní kíní kan wá mi kí sáà ń bá lọ, sáà ń bá lọ títí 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 tí ó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi jáde lọ. Àwọn ọkọ̀ mi láti May 29 ní gbogbo wọn, ọ̀jẹ̀ ní ẹ̀kọ́ òṣìṣẹ́, wọn kó gbogbo wọn wá sílé, wọn lé wọn gáràjì. Àṣìṣe ẹjọ́ kan náà ìjọba tuntun tí wọ́n ní tá a ṣe wọlé. So a sì gbà fọlọ́, mo káwọn ọkọ̀ yẹn wálé, mo kó wọn sínú ilé. Tó bá sáfẹ́rẹ́ nígbà tó bá nídìí kí nǹkan bá wà, wọ́n á gbé fún wọn, wọ́n fi ṣiṣẹ́. So à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀, à ń ṣe bẹ́ẹ̀. Àfi bó ṣe di on the 11 oṣù kẹfà yìí, èmi náà wakọ̀ lọ sí Èkó, mo sọ̀rọ̀ lọ sí Èkó pé màá sọ Èkó, máa lòdù wá sí Ìbàdàn. Àfi bó ṣe dòru táwọn tó wà nulẹ̀ pé mi pé ọlọ́pàá wà nulẹ̀, ọlọ́pàá wà nulẹ̀ fún kẹ́ni. Wọ́n wà nulẹ̀ o, wọ́n wọlé, wọ́n jí àwọn jáde sí wọn. Wọ́n já lẹ́kùn, wọ́n bírèkì gbogbo nínú lẹ́kùn nulẹ̀, wọ́n kó àwọn ọmọ yẹn, wọ́n mú wọn káàkiri nulẹ̀, wọ́n sá sínú ilé, gbogbo wọn sá sí gbogbo ẹ̀fì tí wọ́n rí anything. Wọ́n wá káwọn ọmọ yẹn jáde padà síta, wọ́n ní ká dojú bolẹ̀, wọ́n ní káwọn dojú bolẹ̀. Lẹ́yìn ṣẹ́jú bí 30 ṣẹ́jú nǹkan kan sá, wọ́n ní káwọn gbójú sókè, nǹkan wo tán bá nínú ilé àwọn. Èmi lè rí, mi ò ní nǹkan kan nínú ilé. Ọlọ́ọ̀lọ́ báyìí lọ́mọ kò sẹ́ mọ́tò mò ń ṣe láti lẹ̀, mo tó wá mọ́tò. Gbà àwọn ọmọ ẹgbẹ́ kì í sínú ilé àwọn ẹ̀ ti rí eléyìí o. Àwọn kọ́ ni àwọn ní gbogbo tẹ intan sọ tẹ kó lẹ̀ pé kì í ṣe ọ̀dọ̀ àwọn kankan wà wò pé wọ́n ṣàkó gba àwọn ọmọ yẹn. First born mi wà nù wọn, wà nù ilé tó sùn, wọ́n mú un náà mọ́. Wọ́n kó àwọn ọmọ sẹ́wọ̀n mẹ́rin tí wọ́n bá mi wakọ̀, wọ́n kó wọn lọ. Bí mo ṣe di àwọn ọjọ́ kejì báyìí, kí tiẹ̀ máa bọ̀, kí wọ́n sí wọn pé kí ló dé. Nani tó ti padà wà nílé o láàárọ̀ ọjọ́ kejì. Ní àárọ̀, kó mọ́tò wá, wọ́n bẹ̀rẹ̀ sí kó ogun ẹrù. Wọ́n kó everything, tẹ májá, tẹ mẹ́ran, gbogbo document, everything, gbogbo mọ́tò tí mo ní nílé mo fi ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn ọkọ̀ tí mo fi ń ṣiṣẹ́ tí mo kó ní wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ètí ò lè rìn wọ́n wọ. Kí ni ìtumọ̀ òwúrẹ́lẹ̀? Ọkùnrin yẹn lọ tọ́ka wọn empty gbogbo nulẹ̀.
Tẹ mọ́ fóòmù, tẹ má ga àjókòó, tẹ mẹ́ni tí wọ́n ṣe kankan kù. Bó ti mo ní bá wá sábà kú.
Ẹ̀wẹ̀, má bínú, ariwo yẹn pọ̀.
Irú kí lélẹ̀ ọlọ́ tọ́da. Nígbà tó fi dijọ́ kẹta àbíjọ́ kẹrin, wọ́n ti mú tata pílà wá, wọ́n ti wo oògùn olè dànù. Wọ́n bá oògùn kan tí mo ní wọ́n bàjẹ́. Mi ò kí ń sọlé o, bó jẹ́ kó wá lólè mi kí mo ní wọ́n kó nǹkan wá, wọ́n fi róòpù mi ní o, wọ́n fi róòpù, wọ́n fi sàkóbá òṣèlú ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ní kí n kó àwọn ọmọ aráyé, wọ́n ṣàánú mi, kán gbà mí. Kò sẹ́ni tí ó mọ̀ mí ní wọ́n ṣe onímọ́tò ní mi o. Lọ́mọ mọ̀jẹ̀ ká sí yàn tẹ̀lé o. Ní tí mo mọ̀ mọ́ bẹ́ẹ̀ náà nìyẹn o. Mi ò ṣe nǹkan kan, mi ò dáràn o, mi ò ṣe, mi ò gbogbo tí wọ́n sọ, mi ò mọ nǹkan kan pa rẹ̀ sí ọwọ́ mi mò ń ṣe.
To the supporters of Zuri Ilupeju and Oriyomi Hamzat, no amount of victimization from any camp will stop the mandate of the people.
Adúpẹ́ fọlọ́run.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá, ẹ tẹ̀ jẹ́ ká gbọ́ tán, ẹ jẹ́ á gbọ́ tán, ẹ jẹ́ á gbọ́ tán.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà.
Láti ẹ̀gbọ́n dé yẹn tó, ó tó. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, mo mọ̀ pé ó lè má yé ẹ̀yin kan, ẹ jẹ́ sáré summarize story yẹn fún yín. Ṣẹ́rí bọ̀bọ̀ tẹ́ ń wò yìí, òun Oríyọmí auxiliary ni wọ́n jọ ṣiṣẹ́ fi gbé Ṣèyí Mákindé wọlé. Nígbà tí Ṣèyí Mákindé máa wọlé first time, olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàpẹlẹ ẹni tó tì lẹ́yìn tó fi wọlé first time. Ṣe rí, mo fẹ́ kí ohun tó ṣẹlẹ̀ yìí kó jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin èèyàn, ẹ̀yin tó jẹ́ wípé tó bá jẹ́ pé kínní ló wà ní lórí opportunity tó ń lò lọ́wọ́, kó wá já kínní ìdànù, kó wá sáré mu fún wọn eléyìí, kí wọ́n wá rò pé ọpẹ́ o, wọ́n ti gba post eléyìí, wọ́n ti gbé fún ẹ, kó wá máa rò pé ayọ̀ ẹ ti dé, ìdùnnú ẹ ti dé. Ìjọ tó bá máa sunkún, ó máa ju ẹkún tẹ́lẹ̀ máa sùn lọ. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ gbọ́, òun ni game tẹ ọ̀rá rí fẹ́rẹ́fẹ́ yìí. Àwọn kan ló ti ń ṣiṣẹ́ pẹ̀lú Ṣèyí Mákindé tẹ́lẹ̀. Ṣèyí Mákindé lò wọ́n tán, ó grab àwọn set àwọn eléyìí àtàlájì Oríyọmí Hamzat, gbogbo wọn jọ ṣiṣẹ́ fún un. Ṣàṣà lẹni tó máa mọ̀ wípé, tó máa sọ wípé òun ò mọ̀ wípé àwọn Nigeria politicians wọ́n làwọn tọ́ọ̀gì tán lò tán máa ń kó bọ̀ fún. Àfi tá a bá kàn ń tanra wa. Election tí wọn ò tí ì ṣe 2027 yìí kọ́ ló ń jẹ́ kí n rántí, màá gbé àwọn fídíò kan wá. Ẹ rí àwọn fídíò tí wọ́n ṣe ẹ́, tí wọ́n lẹ banner, mo ní banner tí wọ́n lẹ picture Tinubu, lẹ gbogbo ẹ̀ sí, tí wọ́n dẹ̀ lọ fi ń yìnbọn pa àwọn èèyàn. Fídíò yẹn wà lórí Facebook, ibẹ̀ ni màá ti lọ gbé wá. Láwọn mọ́tò tó brand ní orúkọ President Bola Ahmed Tinubu, tí àwọn tóògì yẹn dẹ̀ gbébọn dání báyìí, wọ́n dẹ̀ ń kidnap àwọn èèyàn sílẹ̀ báyìí, wọ́n dẹ̀ ń yìnbọn àwọn èèyàn tó wà nínú ilé lágbègbè bẹ́ẹ̀, dẹ̀ ṣe fídíò wọn. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn Nigerian politicians ní thug tó lò. This guy is one of their thug. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé nígbà tí Ṣèyí Mákindé ń lò ó, inú ẹ̀ ń dùn, kò mọ̀ wípé jọ́kan máa jẹ́ jọ́kan Ṣèyí Mákindé máa ṣí òun sílẹ̀, á bà tòun jẹ́. Ó padà wá rí wípé Ṣèyí Mákindé èèyàn burúkú ló dẹ̀yìn lẹ́yìn Ṣèyí Mákindé. Ẹgbọ́n tó sọ, Ṣèyí Mákindé rán yàn sí pé kó padà wá sẹ́yìn òun, so that Ṣèyí Mákindé fẹ́ ṣe Ìbàdàn, òun náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di afọbajẹ. Ohun tí Ṣèyí Mákindé fẹ́ ṣe nìyẹn. Òun náà fẹ́ di afọbajẹ, ó fẹ́ di bàbá ìsàlẹ̀, kó jẹ́ wípé ẹni tó bá fà sílẹ̀ kó máa jẹ governor ìlú Ọ̀yọ́, òun ló máa jẹ. Wọ́n á lè jọ continue àti máa jalè, máa kówó gold, máa wo ṣe mining tó ń ṣe. Òun á wá di godfather. Ó dẹ̀ ti wé gbogbo àwọn guys yìí, àwọn bàbá wọn yìí, ó ti mọ̀ wípé yes, wọ́n tó gbangba sùn lọ́yẹ, wọ́n tẹ̀lé Oríyọmí, ó fẹ́ kó padà kó wá ṣiṣẹ́ fóun. Ìyẹn lòun takúngbà tó rẹ́nì kíní sóhun pé òun ò ṣe mọ́ fún ó lọ́rẹ́nì kejì sóhun, òun tún takú pé òun ò ṣe mọ́.
Ó ní ohun tójú òun bá rí kóun fara mọ́, ohun tójú ẹ̀ padà rí rèé o. Àfi bọ́ ṣe déédéé lọ wó lé lé lórí. Wọ́n wó ilé yẹn, ilé yẹn, gbogbo ilé ńlá yẹn ni wọ́n wó, wọ́n fi katakata tú gbogbo ẹ̀ dànù. Wọ́n wá kó bọn, ṣé wọ́n fi ṣe yín Nàìjíríà ni? Wọ́n kó bọn, wọ́n kó aṣọ ògùn. Kò tiẹ̀ sí tẹ́ bá ti fẹ́ lọ kó àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa káṣọ ògùn, kó bọ́, kó gbogbo ẹ̀, ẹ̀ kó dání, ẹ̀ fi rope àwọn èèyàn. Bólú burúkú àwọn DSS náà ṣe rope Sunday Igboho nìyẹn. Kẹ́ máa wáyé lóde, kẹ́ máa wọ àwọn tó pera wọn ní olórí Nàìjíríà tó láwọn ń ṣiṣẹ́ nítorí tọ́ráàlú. À ṣe tẹ̀lé tó bá sọ pé governor tí mo hate jù láyé mi, Ṣèyí Mákindé ni. I don't know why ìdẹ̀ rírí, bóyá tó wá pẹ̀lú àwọn tó rán mi lẹ́wọ̀n ni, I don't know. Mo hate Ṣèyí. Tí n bá ní agbára ni, màá ti yọ okùn ẹ̀mí ẹ̀, màá ti yọ fix yẹn dànù. Ọlọ́run gbọ́, fix ẹ̀mí ẹ̀ yẹn màá ti yọ ibi tí mo hate ẹ̀ dé. A máa pretend lórí irọ́, pretend tó pretend tó fi ba ayé àwọn èèyàn jẹ́, pretend tó pretend tó fi rán àwọn èèyàn lọ sínú ìgbèkùn, pretend tó pretend tó, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Nigeria my country. Ṣe ti rójú ayé lóde báyìí? Ẹ̀yin tẹ́ ṣì ní believe nínú àwọn people yìí, ẹ̀yin tẹ́ rò pé láwọn olórí gidi, iṣẹ́ burúkú. Ibo luxury wà? Ṣèyí Mákindé ó pa lẹ́nu mọ́ pẹ́ẹ́, ó pa lẹ́nu mọ́, tún wá sọ di kòròfo tí ò jẹ́ èèyàn, tó gbẹ́sẹ̀ lé gbogbo property ẹ̀. Ó ti mọ̀ pé tòjọba tó ń lọ yòówù lè lose ẹ̀, òun ló ṣe wọlé máì Súlú àbí kí Súlì àbí kí lẹ́tí ń porúkọ ẹ̀, ló ṣe wó ilé ẹ̀ dànù. Kẹ́ máa wáyé lóde. Bíbélì ní tí wọ́n bá ṣe rere ara kí wọ́n yá òbí. Kí ló dà yín pọ̀? Kí ló fàjà láàrin wọn? Ẹbí Ṣèyí léèrè tó fi di wípé wọ́n lọ ṣàṣìlẹ̀ ẹ̀. Ọmọ Yorùbá, mo kàn mọ́mọ́ gbé fídíò ìwádìí because a lot of people think you see me, ah, Lady K sọ̀rọ̀ nípa kò sí ohun tí mo fẹ́ sọ pẹ̀jú wípé ẹni bí ní Ṣèyí Mákindé. Ọlọ́run á dẹ̀ continue láti máa tú àṣírí Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, lọ kọ́ sílẹ̀, tó bá ṣọ́ra, rédèrèdè rágbáragbá ló má dàgbẹ̀yìn. Bí àwọn kan ṣe wọlẹ̀ tí wọ́n gbúrò wọn mọ́ pẹ̀lú iṣẹ́ ibi tí wọ́n ṣe nínú Nàìjíríà, bẹ́ẹ̀ ni tiẹ̀ náà ṣe máa jẹ́. Ibo ni Lai Muhammed wà? Ibo ni Lai Muhammed wà? Ibi tí yẹn báyé jẹ́ dé, ọmọ ọmọ ẹ̀ tún bí léèrè pé kí ló dé tó ń pè ní Lai Muhammed. Fún ara ẹ̀ ló fẹ́ náà rẹ̀ sọ lórí social media. Àtìgbà yẹn ni Lai Muhammed ti wọlẹ̀. Ṣèyí Mákindé, bí tiẹ̀ náà ṣe máa jẹ́ nìyẹn. Tí ò bá ń ṣe wípé àwọn èèyàn pariwo sókè, Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn lóyè, Olúbàdàn tó dúró tiẹ̀ tó fi lè jẹ́ governor, Olúbàdàn tó dúró tiẹ̀ tí bàbá yẹn wà pẹ̀lú ẹ̀, tí bàbá yẹn fẹ́ lọ́wọ́ sókè. Kí ni ìbá ṣẹlẹ̀? Agbára wo ló ń gùn ẹ́? Ipò wo ló ń gùn ẹ́? Nítorí Olúbàdàn pọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, ẹnu ló kun Ṣèyí Mákindé, àṣírí yẹn tètè tú ni. Ó gbìyànjú ẹ̀ láti yọ Olúbàdàn kúrò lóyè. Dájúdájú, ká lọ wádìí ikú tó ń pa gbogbo àwọn Olúbàdàn tó ti ń jẹ láti ìgbà ìkí ló ń pa wọ́n tó ń kú lọ́dọọdún. Ẹ mọyì Olúbàdàn tí Ṣèyí Mákindé ti gbọ́ pàṣẹ lé lọ́wọ́, eléyìí ti wá bú lọ́wọ́, ti há lọ́rùn. Èèyàn burúkú ni Ṣèyí Mákindé, iṣẹ́ ibi ló ń ṣe. Ẹbí lè pé iléeṣẹ́ tó lọ dálẹ̀ sí France, ẹ mọ̀ pé mo ń sọ̀rọ̀ ẹ bí eré bí eré. Wàláì, wọ́n da gbogbo ẹ̀ fún mi, wọ́n ya picture ọbẹ̀, everything, gbogbo details, gbogbo àwọn cars wọn, everything ni wọ́n dà ránṣẹ́ sí mi. Mo kàn wò pé private issue ayé ẹ̀ nìyẹn, mi ò ní interest sí. If not so, mi bá ti wá ranjú wá pariwo síta. Ibo ló ti rówó tó fi ṣe gbogbo nǹkan yẹn? Kí ló dé tó jẹ́ wípé almost, ó pẹ́ jù 2 weeks, 2 weeks mo, almost a week, ìyàwó ò lè má travel? Kí ló ń bá wa gbé lọ ìlú òyìnbó? Gbogbo mining tó ń ṣe ní Ìbàdàn, lọ́yọ̀ọ́ State as a whole, kò sí tíṣe yìí ò mọ̀ sí. Oúnjẹ owó mining yẹn, òun ló ṣe ọ̀rọ̀ máa ń ṣe nú ẹ́ nú ẹ́.
Nú ẹ kẹ́ má bàa fojú sí lára. Ó níbi tó ń kówó mining lọ. Ọmọ Yorùbá, ẹ wake up, ẹ wá ra ohun tí mò ń tà. Àní rìn jù báyìí lọ lórí ètò. Ọ̀sẹ̀ tuntun tá à ń lọ wọ̀nyọ̀ sí ayọ̀ ló máa jẹ́ fèmí àti yín láṣẹ Èdùmàrè. Ẹni tí tẹ́ bá ti fẹ́ràn ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bá jẹ́ cream, bá jẹ́ aṣọ, bá jẹ́ oúnjẹ, gbogbo ẹ̀ ló wà available ní Lady K African Store. Ní Lady K African Store, ẹ pè mí kẹ́ wá rajà. Ojú òní tí yín mi ní wá yín tì. Ẹ má gbàgbé láti bá mi subscribe. Ìwọ tó bá tún fàyè ẹ sílẹ̀ bí Ṣèyí ṣe ń lò wọ́n tó ń báyé wọn jẹ́ yìí, tó bá fàyè ẹ lẹ̀ fún olóṣèlú, olóṣèlú á lò ẹ̀, wọ́n á dẹ̀ bá tiẹ̀ jẹ́. Wọ́n á lò ẹ̀, wọ́n á bà titi ẹ jẹ́ finally tí ò bá ṣọ́ra ẹ̀, kò mọ̀ nǹkan tó ń ṣe. Má tẹ̀lé olóṣèlú Nàìjíríà. Iṣẹ́ tó bá fẹ́ rán ẹni kọ́ rán ọmọ títí wọn. Ṣọ́mọ ò jábọ́ lórí oko wọn ni? Ṣé wọn ò fokó wọn bímọ ni? Ní kọ́ rán ọmọ títí wọn náà. Sọ fún wọn wípé ò ṣe, ò jẹ́ṣẹ́ wèrè, ò ní tírèsì síṣẹ́ ikú. Kọ́ rìn síwájú, kọ́ bá pálapàla wọn lọ. Sọ fún wọn wípé ò wá iṣẹ́ wèrè látàkàtà wọn. Sọ fún wọn pé ò wáṣẹ́ wèrè, iṣẹ́ ìrọ̀rùn, iṣẹ́ tó máa dùn mọ́ ẹ nínú láàárọ̀, tó máa korò lọ́jọ́ alẹ́, tí ó máa fún ẹ ní àkọsílẹ̀ burúkú tí ò lè parẹ́ láíláí lórí íńtánẹ́ẹ̀tì, lórí Google, tó lè padà affect àwọn ọmọ ẹ lọ́jọ́ iwájú. Má bá wọn ṣiṣẹ́ wèrè, má jọ gbéṣẹ́ wèrè lé ẹ lọ́wọ́. Sọ fún wọn pé ò ṣiṣẹ́. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò tèmi. Lady K Ìfẹ́ Olúwa lórúkọ tèmi. Ẹ wá ra ohun tí mò ń ta, gbogbo lówó Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi subscribe, ẹ bá mi share. Ó dàbọ̀.